We sleep without light.
ALF Yorùbá TV.
Mo máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìṣe wa nù. Àmọ́ kó tó di àsìkò ọ̀hún, kókó oníròyìn lákọ̀ọ́kọ́ gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ariwo àti igbe táwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà rèé o, pẹ̀lú wọ́n ṣe yọ̀ǹda àwọn ikọ̀ oníṣẹ́ láabi agbésùmọ̀mí. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ àwọn agbésùmọ̀mí mẹ́ta kan èyí tí wọ́n ní wọ́n ti ronúpìwàdà tẹ́lẹ̀, ṣùgbọ́n tó tún padà ń kó àwọn ènìyàn wọ inú iṣẹ́ ikọ̀ agbésùmọ̀mí ti ISWAP ní ìpínlẹ̀ Adamawa. Ẹ yé gbé ìròyìn òfégè kiri mọ́ o, kò sí ohun tó ń jẹ́ pé àwọn agbébọn jí àwọn ọmọlẹ́yìn Kristi kankan gbé ní ìpínlẹ̀ Kaduna o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ náà. Àwọn agbébọn náà ti jí arákùnrin olóṣèlú tó tún jẹ́ olùdarí ẹ̀ka oníròyìn tó ń ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Ondo náà ti jí gbé wọgbó lọ báyìí. Bẹ́ẹ̀ náà àwọn ẹ̀ṣọ́ aláàbò ti kan wọnú igbó láti ṣàwárí rẹ̀. Kí n tó kúrò ní ìpínlẹ̀ Ondo, látàrí àìṣedéédé táwọn akẹ́kọ̀ọ́ ń kojú láti ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ilé ẹ̀kọ́ College of Health Technology tó ń bẹ ní Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, èyí tí wọ́n ń kojú, wọ́n bínú ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára lánàá òde yìí. Lágbọn òṣèlú, ìsọkúsọ lẹgbẹ́ òṣèlú ADC ń sọ nípa ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ ìkàsí ní ẹgbẹ́ òṣèlú ADC, bọ́mọ Nàìjíríà ò bá sì wá ṣọ́ra, wọn bọ orílẹ̀-èdè yìí jẹ́ mọ́ wa lọ́wọ́. Agbọ̀jẹnu ẹgbẹ́ òṣèlú APC ló ṣàlàyé ọ̀rọ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn láwọn ti fi páńpẹ́ òfin gbé afurasí kan tó lọ́wọ́ nínú ikú gbajúgbajà olórin Destiny Boy ní ìpínlẹ̀ Ògùn. Mo kí wá pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti dáńtọ́ tá a sì yà lárọ̀tọ̀ látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ mọ́ wá sójú mọ́ mọ́wòrán ẹ̀yìn tẹ́jọ́ olólùfẹ́ gbogbo gbà àti gbogbo àsìkò. Ojú tẹ fi wò ó kò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wá etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn láti pẹ̀kẹ́lù yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sísọ lójú eegun rẹ̀. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ mi ò tí ò yí padà. Wọ́n ní táwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń pariwo fún ìjọba wa lórílẹ̀‐èdè yìí ni wípé ká má máa ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí sílẹ̀ mọ́ o. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ àwọn agbésùmọ̀mí mẹ́ta kan tó jẹ́ ti ikọ̀ ISWAP, èyí tí wọ́n náwọn ti ronú pìwàdà tẹ́lẹ̀, ṣùgbọ́n tí wọ́n padà tún ṣiṣẹ́ ọ̀hún lórí bí wọ́n ṣe ń kó àwọn ọ̀dọ́ langba wọnú ìwà ìgbésùmọ̀mí láti ọ̀dọ̀ àwọn ISWAP náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai náà ti fi páńpẹ́ òfin gbé àwọn mẹ́ta kan tí wọ́n jẹ́ ẹ́jẹ̀ǹtì tí wọ́n gba àwọn ènìyàn wọ inú ìwà ìgbésùmọ̀mí láti ọ̀dọ̀ àwọn ikọ̀ ISWAP ní ìpínlẹ̀ Adamawa. Àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà dárúkọ Gajibo Kayama, ẹni ọdún 23, Tahiru Modu, ẹni ọdún 22, àti Bulama Modu, ẹni ọdún 24. Ètò wọn ṣe ní àlàyé pé ọwọ́ tẹ àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ní ọjọ́ 17 oṣù kínní ọdún tá a wọ̀ yìí lágbègbè tá pè ní Báǹkì, ìpínlẹ̀ Adamawa, léyìí tí wọ́n sọ mímọ̀ wípé àwọn ènìyàn náà tẹ̀wọ́n olójúmọ́ máwòrán yìí ó ní wọ́n máa ń kó àwọn ọ̀dọ́ langba láti ọmọ ọdún 17 títí di ọmọ 20 ọdún wọ ìwà ìgbésùmọ̀mí lábẹ́ ikọ̀ ISWAP ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń ṣe ìwádìí àwọn ènìyàn náà dáadáa, ikọ̀ ọmọ ogun lẹ́yìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n wà lára àwọn ikọ̀ ISWAP tẹ́lẹ̀ rí, ètí wọ́n ní wọ́n ti ronú pìwàdà tó sì náwọn ò fa wàhálà mọ́ àwọn òṣìṣẹ́ ìgbésùmọ̀mí ọ̀hún mọ́ láti bí ọdún 5 sẹ́yìn, ṣùgbọ́n tí ajá wọn ti padà sí di èébì rẹ̀ báyìí nínú ètí wọ́n sì darapọ̀ máwọn ènìyàn nínú ìlú tó fi ń kó àwọn ọ̀dọ́ langba wọ inú ìwà ìgbésùmọ̀mí náà. Àmọ́ báyìí o, tí ọwọ́ ti tẹ̀ wọ́n, níṣe ni iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n láwọn yóò gbé ìgbésẹ̀ tó tọ́ lórí wọn tí wọ́n sì fi ojú winá òfin. Ẹ wá rí i dájú wípé àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà ti máa ń pariwo wípé tá bá ti mú àwọn ènìyàn yìí, ká má gba àbọ̀ wọn o, àbí kí wọ́n á fọ ara wọn lórí, torí wípé ajá wọn padà sí di èébì rẹ̀. Ìkan gbòógì nínú ọ̀rọ̀ náà tó jẹ́rìí máa jẹ́ mìṣó ó ní ìròyìn tá a mẹ́nu bà yìí o. Ẹ yé gbé ìròyìn òfégè káàkiri mọ́ ojàre, kò sí ohun tó ń jẹ́ pé àwọn agbébọn jí àwọn ọmọlẹ́yìn Kristi kankan gbé ní ìpínlẹ̀ Kaduna o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún ló sọ̀rọ̀ sókè. Àlàyé nípa ìròyìn ìṣáájú tí wọ́n sọ ọdún mọ̀ wípé àwọn agbésùmọ̀mí òní wọ́n jẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi èyí tí òǹkà wọn lé ní 100 tó jẹ́ olùjọ́sìn ní agbègbè tó pè ní Kurmi Wali, ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna.
Tá sọ dímọ̀ wípé ní ọjọ́ àìkú Sunday ó ní wọ́n jí àwọn ènìyàn náà gbé. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna láti ọ̀dọ̀ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Muhammadu Rabiu, tá ṣe ìpàdé lórí ètò ààbò ní ìpínlẹ̀ Kaduna, ètò wáyé ní ilé arákùnrin tó pè ní Sir Kashim Ibrahim ní ìpínlẹ̀ Kaduna. Ibẹ̀ ni ọ̀gá àgbà ọlọ́pàá náà ti sọ dímọ̀ wípé ìròyìn òfégè ni, ìròyìn ẹlẹ́jẹ̀ sì ni pẹ̀lú, wọ́n kàn fi ń dá ìbẹ̀rù kalẹ̀ ní àárín àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé kíkún, ó ní àwọn ti ṣe àbẹ̀wò sí abúlé tó pè ní sí abúlé tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní Kurmi Wali, ìjọba ìbílẹ̀ Kajuru yìí nílẹ̀, tó sì sọ bímọ wípé àwọn ò rí orí pa kankan báwọn agbébọn wa sọ̀sẹ́ níbẹ̀. Bẹ́ẹ̀ náà tún bí ẹni tó jẹ́ olórí inú ìlú náà, Maidan Zaria, tán bí ọ náà léèrè, tó sì ní kò sí ti jẹ́ irú ìkọlù bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ ní abúlé ọ̀hún o. Bẹ́ẹ̀ ni olórí ọ̀dọ́ Bernard Bona òun náà fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé ìròyìn òfégè ni, kò sí ti jẹ́ pé àwọn agbébọn wọ́n wá jẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi kankan gbé ní agbègbè náà. Níṣẹ́ ni ọ̀gá àgbà ọlọ́pàá Muhammadu Rabiu ló wá sọ ní àlàyé pé ẹni tó bá wá ní irọ́ ni àwọn ń pa lórí ìròyìn táwọn fi léde síta yìí, kó náà jáde síta gbangba, kó wá sọ iye ènìyàn tí wọ́n jí gbé àti orúkọ wọn pẹ̀lú ìdánimọ̀ àwọn ènìyàn náà, kó sì wá ṣe àlàyé kíkún bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe ṣẹlẹ̀. Ó wá rọ àwọn ọmọlédè Nàìjíríà wípé ká jìnnà sí ìròyìn òfégè èyí tí ó máa dá ìbẹ̀rù bojo kalẹ̀ ló kan àwọn àyà olùgbé ló kan àyà olùgbé orílẹ̀-èdè Nàìjíríà lórí ìròyìn òfégè táwọn ènìyàn máa ń fọ́n káàkiri. Àwọn agbébọn náà ti jí arákùnrin olóṣèlú tó tún jẹ́ olùdarí ẹ̀ka oníròyìn fún àtìlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Ondo tán ti jí gbé wọgbó báyìí o. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ náà ti fọ́n lùgbó láti ṣe àwárí rẹ̀. Ẹni tó jẹ́ aṣíwájú fún ẹ̀ka oníròyìn ẹgbẹ́ òṣèlú APC tó tún ṣáájú fún àtìlẹ́yìn ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ Ondo, èyún Emori Olóyè Owólémi, ní agbègbè tó pè ní Ìgbọ́kọ̀dá, ìjọba ìbílẹ̀ Ìlàjẹ, ó ní wọ́n ti jí arákùnrin náà gbé lọ́jọ́bọ̀ ọjọ́ 15 inú oṣù kínní ọdún 2026 tá a wà yìí, ní nǹkan dédé aago 9 òwúrọ̀ ní ọ́fíìsì rẹ̀ ìtànùbẹ ní ìkóríta Òkòǹgà sí Olódó ní ìpínlẹ̀ Ondo náà. Gẹ́gẹ́ bá ṣe wá sí náà lẹ̀ wípé níṣe ni ẹni tó jẹ́ ìjọba, ẹni tó jẹ́ alága fún ìjọba ìbílẹ̀ Ìlàjẹ, eyín Maurice Orípenáyè, ó fi ìdí ìròyìn náà ó fi múlẹ̀ wípé ní nǹkan bíi dédé aago 9 òwúrọ̀ ó ní àwọn agbébọn ọ̀hún náà gun ọkọ̀ Hilux méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wá sí agbègbè náà, tán sì jí arákùnrin ọ̀hún gbé wọ inú igbó lọ. Títí di àkókò tá a fi ń kó ìròyìn jọ, níṣẹ́ náà làwọn ètí rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ wọn ò lè sọ pàtó ibi tí arákùnrin ọ̀hún tí wọ́n gbé lọ àti ibi tí ó fi orí mù sí. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ondo wọ́n ti wọnú igbó láti rí dájú wípé wọ́n gba arákùnrin wá sílé láyọ̀ àtàláfíà. Ǹjẹ́ kí n tó kúrò ní ìpínlẹ̀ Ondo, látàrí àìṣedéédé táwọn akẹ́kọ̀ọ́ ń kojú láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ College of Health Technology ní Àkúrẹ́, wọ́n bínú ṣe ìwọ́de ìfẹ̀hónú alágbára lánàá òde yìí. Àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti Ondo State College of Health Technology tó ń bẹ ní Àkúrẹ́, wọn náà ṣe ìfẹ̀hónúhàn ní ọjọ́ 19 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí lórí ilé kókó àti ìfúnpinpin tí wọ́n ń kojú ní ilé ẹ̀kọ́ ọ̀hún, látàrí bá ṣiṣẹ́ ní àlàyé wípé àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà wọ́n ti fi kún owó ilé ẹ̀kọ́, ètò ti sọ owó ilé ẹ̀kọ́ táwọn san di ọ̀wọ́n gógó. Bẹ́ẹ̀ ni kò sí ilé ìgbé tó dára fáwọn ènìyàn àwọn akẹ́kọ̀ọ́ náà. Bákan náà tún sí ní àlàyé wípé iná ò sí, bẹ́ẹ̀ ni kò sí omi, àwọn ò sì ní ohun ìgbáyégbádùn gidi ní ilé ẹ̀kọ́. Bẹ́ẹ̀ làwọn sì ń sanwó tabua fáwọn aláṣẹ olùdarí ilé ẹ̀kọ́ gíga ọ̀hún. Wọn wá ránṣẹ́ sí ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ondo, arákùnrin Lucky Ayédatiwa, àtàwọn tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀n jùlọ ní lágbọn ètò ẹ̀kọ́ tí ṣe ti ìpínlẹ̀ Ondo láti bá àwọn wá ojútùú sí ìṣẹ̀lẹ̀ náà. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ̀ níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ti fi àáké kọ́rí nínú ìwọ́de tán ṣe.
No water, no electricity supply, and our hostel environment is not good.
There's no electricity. There's no water. There's no hostel. They collect money hostel. We no go gree. There's no water. There's no electricity. We sleep without light. There's no well occupied. Na why we dey live inside that hostel. There's no water. They collect money hostel. We no.
Ẹ káàbọ̀ padà. Ó wá di agbọn òṣèlú báyìí. Ìsọkúsọ lẹgbẹ́ òṣèlú ADC ń sọ nípa ìgbésẹ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu gbé. Ó jàre, ìkàsí ni wọ́n pẹ̀lú bẹ́ẹ̀. Táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò bá ṣọ́ra, ẹgbẹ́ òṣèlú ADC yóò bó orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Agbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ olóyè pàtàkì tó jẹ́ àgbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, Bíọ́dún Ajíbóyè, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ mọ́wòrán Channel Television lánàá òde yìí, láti fèsì sí ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú ADC èyí tí wọ́n sọ tó jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn, Bọ́lájí Abdullahi, nípa ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé lórí bó ṣe kó owó tabua fún ilẹ̀ òkèèrè láti fi ṣe ìrànlọ́wọ́ lórí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìtàn ní owó ọ̀hún ó ní ó ṣe déédéé $9 million fún ilẹ̀ òkèèrè, nígbà tí ẹgbẹ́ òṣèlú ADC wọ́n mọ̀ ṣàlàyé pé ìgbésẹ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu gbé, ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ náà ń ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà báṣubàṣu, ètí kò gbé ìgbésẹ̀ tó yẹ. Báyìí ni ẹgbẹ́ òṣèlú APC náà sì wá fèsì padà láti ọ̀dọ̀ Bíọ́dún Ajíbóyè. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé, ó sọ gbọ́mọ̀ wípé ìgbésẹ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu gbé òun ló mọyán lórí jùlọ, tó ní wípé a nílò ìkúnlọ́wọ́ láti rí dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tún sọ bímọ wípé sẹ́rí ẹgbẹ́ òṣèlú ADC tó jẹ́ ẹgbẹ́ alátakò yìí, ẹgbẹ́ burúkú ni o. Bọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà ò bá sì ṣọ́ra, wọ́n ba orílẹ̀-èdè yìí jẹ́ kanlẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún afọ́nà rẹ̀ kó jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé.
You see, these people are very wicked, and Nigerians need to understand that that coalition called APC is evil. And I'll tell you what I mean. See him talking about there's no food in Nigeria. Why spend $9 million to do PR? For God's sake, we saved Nigeria from some unjustifiable and hallucinating destruction that could happen from one man whose action cannot be determined the next minute. We have seen that man take a lot of actions that were not actually justified. And when he said further that Nigeria wanted to be nice before the Americans, what kind of statement is that? What kind of absolute illiteracy was that? Are we trying to be good before Americans, or we are trying to explain to a people who do not have the right information about us that this is not right? What you are hearing is wrong, and we have succeeded in doing that. Isn't that reasonable? Today, they are
Ẹ káàbọ̀ padà. Èyí náà láfi ṣẹnu wa ní dédé síbí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn làwọn ti fi páńpẹ́ òfin gbé afurasí kan tó lọ́wọ́ nínú ikú gbajúgbajà olórin tàkasúfèé òní Destiny Boy. Ẹni tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn yún, Olùṣèyí Babáṣèyí, ló fi ìròyìn náà tó fi léde síta fáwọn oníròyìn lánàá òde yìí nípa ikú Adésínà Afeez, ọmọ ọdún 22 tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Destiny Boy, ètò jáde láyé ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn oríṣiríṣi bó ṣe ti ń jáde nípa ikú rẹ̀ wípé níṣe ni àwọn kan ní wọ́n mú lọ sí ọ̀dọ̀ aláwo tó ti lọ jẹ nǹkan ètí wọn ní ó gbòdì lára rẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òun náà ní ìkànnì ALF Yorùbá TV láti ṣe ìwádìí kíkún tá a sì ti gbé yín débẹ̀ ṣáájú àsìkò yìí lórí ìkànnì wa. Níṣe ni iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún wa ní ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn ènìyàn tó jẹ́ afurasí ìtàn ní ó lọ́wọ́ nínú ikú ọ̀dọ́kùnrin Destiny Boy náà. Nínú ìtàsí láwọn ti fà á lé àjọ, nínú ìtàwọn sì ti fà á lé ẹ̀ka ti State CID lọ́wọ́ fún ìwádìí kíkún lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó sì láwọn ó máa fi ìròyìn léde síta bí nǹkan bá tún ṣe ń lọ lórí ẹ̀sùn náà. Ẹ̀yin àgbàlẹ̀ lọ tẹ ní kò ní dùn kó pọ̀ ṣókè, òun náà ní ọbẹ̀ ògè gbogbo mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpéǹpéjú. Mo fi lè kí oníyẹn wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ẹkú àìbínú ìfẹ́lẹ́ ní àánú náà wọn la sì rí gbà láti ọ̀dọ̀ gbogbo wa. Elédùmarè yóò máa wà pẹ̀lú wa gbogbo àyè tó wù ká lè wà. Ó dàbọ̀ fún ti àkókò yìí.
There's no electricity. We sleep without light. Everyone go well occupied. Na we dey live inside our hotel. There's no water. For some people, they cannot go outside. We need solution. We no go gree.
ALF Yorùbá TV.